Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, ṣì máa play ẹ̀ fún yín. Ẹ wo inú fídíò tẹ́ ń wó lẹ́gbẹ̀ẹ́ wa, ó tú pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí tẹ́ máa ń gbọ́, àṣírí pẹ́rẹ́pẹ́rẹ́ òun lọ́ tú nínú fídíò. Ẹ wò, ẹ bá wa subscribe kẹ́ lè máa jẹ gbogbo ìgbádùn bó ṣe ń lọ ní agbo òṣèré. Ẹ wò láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ wò, fídíò náà rèé, ẹ ká sojú abẹ́ ń kó.
Politicians, wọ́n máa collect, àwọn lọ́balọ́ba máa collect, níjòyè níjòyè máa collect, everybody máa collect ní Nàìjíríà yẹn. Ẹni tó máa jẹ́ wípé ẹ̀sìn lòun máa ṣe tó máa fi collect tiẹ̀, á collect. Èyí tó sì jẹ́ wípé ó máa ṣòfò ló máa fi collect, á collect. Èyí tó sì jẹ́ wípé Boko Haram ló máa kọ́ lẹ́kọ̀ọ́ ló máa fi collect, ó máa collect nínú Nàìjíríà yẹn. Nígbà tá à ń pariwo wípé ó yẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀, mo rántí dáadáa nígbà tèmi bẹ̀rẹ̀ Yorùbá Nation struggle, bí mo ṣe nífẹ̀ẹ́ Ìbà Gani Adams rèé, bí mo ṣe nífẹ̀ẹ́ wọn nìyí, tí mo dẹ̀ ń bu ọ̀wọ̀ fún wọn, tí mo ń bu ọlá fún wọn, nítorí wípé kí ni orúkọ tó gbé lórí, orúkọ tí mo rí wípé ó máa ṣe gbogbo ìran Yorùbá láǹfààní ni mo ṣe gbà fún Ìbà Gani Adams gbà yìí. Kí tó wá rí wípé àti finá sórí òrùlé sùn àti ṣí kí tó yíwọ́ mi sàn nísìnyí báyìí, alpha ẹ̀sìn Ìbà Gani Adams, ẹ wo bẹ́ ṣe ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn lélẹ̀ fún yín, Ìbà Gani Adams, pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, especially ní ìlú Ọ̀yọ́ tẹ́lẹ̀ ti jẹ olórí, tẹ́ni wọ́n ti fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Kí ni àwọn Ọ̀yọ́ fi yín jẹ? Oyè kí ni wọ́n fi yín jẹ? Agbára wo ni wọ́n gbélé yín lọ́wọ́? Agbára jagunjagun kógun má kó wọn ní ìlú Ọ̀yọ́. Ọ̀ọ́bì ogun wọ̀lú Ọ̀yọ́, kó wọn ṣíkín. Ó kọ́ dòmí fún àwọn innocent ọmọ kéékèèké tí wọ́n kó. Ogun ẹnu máa wá ja gbogbo èyí tẹ́ jẹ́ kí ogun kó jà wọ́n nílùú Ọ̀yọ́. Irú ẹni tó ń jà yìí yóò, Ìbà Gani Adams, ẹ wo bẹ ṣe tẹ́, ẹ wo bọ́mọ inú yín bó ṣe wọ yín lẹ̀ fún gbogbogbogbogbò. Ah, ibà ẹ̀sìn pọ̀ fún yín. Tẹ́ bá gbọ́ pé ó pọ̀, ó pọ̀ fún wàrísì, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣé mo ohun tínú tèmi ṣe máa dùn fún ẹ̀yin tẹ́ bá ti ṣe ẹ̀sìn lórí ọ̀rọ̀ kidnapper ni wípé ohun tínú mi ṣe máa dùn láti máa fi yín rẹ́rìn-ín, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣe ẹ̀sìn lórí bí àwọn kidnapper bá ṣe ń ṣe ìkà fún àwọn èèyàn, tí àwọn ọba wa ń wọ́ yín tó ń fi yín ṣe ẹ̀sìn, ohun tó máa jẹ́ kínú tèmi máa dùn ní wípé ẹ ti fèmí náà ṣe yẹ̀yẹ́ rí, ẹ ti fi mí ṣe yẹ̀yẹ́ rí, ẹ ti lẹ́nu mi òun ló tì mí lọ sí ìlú Àbújá. Ẹnu mi tó tì mí lọ sí ìlú Àbújá, òun ló wá padà já sáyọ̀ fẹ́mi sìn tẹ́yìn máa wá máa ṣe ẹ̀sìn ayérayé. Ẹ̀yin àkúkù joyè, ẹ̀yin àkúkù joyè òṣì tẹ́kún bẹ́ẹ̀. Ogun wọ ìlú Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, you too, you go collect. Tí gbogbo yóò bá lè fìmọ̀ ṣọ̀kan, kí gbogbo yín jókòó, kẹ́ fi ìmọ̀ ṣọ̀kan, kẹ́ ké sálára, kẹ́ ké sájèrò, kẹ́ ké sí gbogbo àwọn ènìyàn, kẹ́ fa gbogbo àwọn akíkanjú ọmọ tẹ́ bá ní lẹ́yìn, kẹ́ fa gbogbo wọn mọ́ra, kí wọ́n jọ ṣe kí ni, kán jọ dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà máa collect, Aláàfin Ọ̀yọ́, Ọ̀nìrìṣà, you go collect too. Gbogbo yín lẹ́ máa collect. Tó bá dẹ̀ ṣe ń fún gbogbo yín jẹ báyìí, ẹ gbàgbé, èmi wà lẹ́yìn àwọn tó bá ti ń fún yín jẹ. Màá máa bá wọn tapo sí ní èṣù tapo sí kí wọ́n lè jà kémi lè wò wọn. Òun ni màá máa ṣe fún gbogbo yín, because mo ti pariwo dáyé gbogbo gbà yẹn náà. Ah, ọmọ yẹn kò rẹ̀ sí tọkọlọkọ, ọmọ yẹn, ah, kò ní bàbá, kò ní yà, kò sí bẹ́ẹ̀ sọ tán lórí wípé yóò pè yín sí òtítọ́ ọ̀rọ̀, kí irú àwọn àyájọ́ ọjọ́ burúkú báyìí kó bá má wáyé. Òun láriwo tó lùwẹ̀ ẹ́ pa, kí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú báyìí má bá ṣẹlẹ̀, kẹ́ má bá ṣe ẹ̀sìn ayérayé. Òun lolúwẹ̀ ṣe ń pariwo gbà yẹn wípé ẹ̀yin àgbààgbà wa, ẹ dìde, ẹ gbárùkù tilẹ̀ Yorùbá. Ẹ jọ jẹ́ dákọ́ sí tọ́mà. Yes, nítorí kí irú àwọn nǹkan báyìí má bàa ṣẹlẹ̀, kẹ́ bá má ṣẹ̀sìn ayérayé. Ẹ̀dẹ̀ tí lẹ́sìn ayérayé lẹ fẹ́ ṣe, má bá yín fún ní follow up. Ẹ wo bí yèyé Kúfáyọ̀ bó ṣe fi ibà ṣe ẹ̀sìn ṣe ẹlẹ́yà. Ah! Àwọn ọ̀rọ̀ tó mú yes, yes, yes. Ibi táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n burú dé, tí wọ́n yẹ ìkàdé, ọmọ kékeré tó bá ti lè pè wọ́n ṣàkíyèsí, tó ti lè bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀ báyìí, ọmọ alébẹ̀lẹ̀ ni wọ́n bọ́ta wá fún lésì.
Ìyàlẹ́nu ló jẹ́ fún mi jọ́ tí mo rí Ìbà Gani Adams lórí BBC News tó ń respond sí ọ̀rọ̀ tèmi Lady K sọ. Ìjọ ẹni mo ti mọ̀ pé àṣẹ ti èjò báyìí lọ tẹ́lẹ̀ fi respond sí ọ̀rọ̀ Lady K, tẹ́lẹ̀ mẹ́ṣọ̀ orúkọ mi lórí BBC. Ìjọ ẹni mo ti mọ̀ wípé àgbárígbàbọ̀. Ẹ wo ogún ọmọbìnrin tẹ fẹ́ wo fídíò ẹ̀ yìí, ó sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Ìbà Gani Adams dẹ̀ lè fèsì gbogbo ayé, fèsì máìkì, máa fún ọmọbìnrin lésì. Ó yẹ túbọ̀ ta kẹtù wá ṣe fàrí ìfà ẹ gbàgbàgbàgbà. Ó tútù ti sọ̀kò sí yín látàrí, kò sọ sórí páànù yín, àárín orí Ìbà Gani Adams òun lọmọ kékeré sọ̀kò sí. Ó yá, Ìbà Gani Adams, I can't wait. Ó yá, bọ́sítà, jẹ́ kí n rí ẹ, jẹ́ wo bó ṣe fẹ́ wá ṣò, bó ṣe fẹ́ wá perform, bó ṣe fẹ́ wá dá lóhùn. Ó ti sọ̀kò sí ẹ láàrin orí, Gani Adams, má jọ tutù. Bọ́ síta kó wá fún lẹ́sì, bọ́ síta kó wá fún lẹ́sì. Ìbà Gani, bọ́ta wá fọmọbìnrin lẹ́sì. Ó ti sọ̀kò burúkú sí ẹ láàrin orí, ṣé kò bẹ́ẹ̀ jẹ́? Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá mọ ibi tí Ìbà Gani Adams wà, ẹ bá mi lọ ṣẹ́ẹ̀kọ̀ ní ìmú o, kó má jẹ́ wípé gbogbo ẹ̀jẹ̀ tó wà ní body ẹ̀ ó ti tú jáde látàrí orí ẹ̀ láti pàṣẹ oko ọ̀rọ̀ tí yèyé tó jù sí látàrí. Ẹ jẹ́ àjọ gbọ́n tọmọbìnrin sọ pa Gani Adams, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé tí ò ní àní-àní kankan nínú òun lọmọbìnrin sọ. Ó yá, ó yá.
À ń sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan, ẹ jáde, ẹ sọ fún mi ní comment section wípé Ọ̀yọ́ ló fi Ìbà Gani Adams jẹ, Ọ̀yọ́ ló lè control Ìbà Gani Adams, pé kò sí èèyàn kankan tó lè control Ìbà Gani Adams. Ok, ẹ wọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ láti jẹ́ta. Bàbá Gani Adams, last time tí mo pè yín síta, ẹ padà jáde, ẹ wá fún mi lésì.
Ẹ bá ń ṣí ẹ̀ṣọ́ yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Gani, kó dọ́dọ̀ ọmọ olùkí, ọmọ tápà.
Ẹ já ogun sẹ́yìn nígbà tí ò sí ogun. Gani Adams, ẹ já ogun sẹ́yìn nígbà tí ò sí ogun ni o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yí, Gani Adams, ogun ti wà, ogun ti wà ní ìlú Ọ̀yọ́. Ojú yín, ẹ ṣáà rí fídíò wọ́n ṣe bẹ́ orí tíṣà live and direct ní ìlú Ọ̀yọ́ ní àná. Ah, ojú gbà mí tì fún yín. Ẹlẹ́wọ̀n sọ̀rọ̀ bàbá Gani Adams nìkan o. Ṣèyí Mákindé, ojú gbà mí tì fún ẹ gẹ́gẹ́ bí governor tó jẹ́ pé ìwọ ló jẹ́ olórí security. Kì í ṣòwò kékeré.
Ó gba 22 billion lóṣooṣù fún security, 22 billion.
Ọ̀yọ́, Ṣèyí Mákindé.
Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, dark knuckle cream wà tó confirm gidi o.
Bámi Olúbàdàn.
Ẹ máa apply ẹ̀.
Ẹ wà nínú game rí. Ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ lókè náà yẹn. Bámi, ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ lókè lọ́hùn yẹn sà. Ẹ wo ààbọ̀ ìpàdé àwọn Gúnmi. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ máa múra. Ẹ̀yin ará Ọ̀ṣun.
Mo ń sọ̀rọ̀ yẹn ní few days ago, àbí mi ò sọ pé gbogbo ilẹ̀ Yorùbá ló máa dé?
School bíi mẹ́rin náà ti kó ọmọ ní Ọ̀yọ́, school mẹ́rin. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, olè ilé ni, kì í ṣolè ta, torí gbogbo ìwádìí tá a ṣe, a rí pé gbogbo àwọn forest tó wà nínú Ọ̀yọ́, gbogbo ẹ̀ pátápátá làwọn Fúlàní wà. Kódà afẹ́ lè máa sọ wípé àwọn Fúlàní ló ń control gbogbo forest tó wà lọ́yọ̀ọ́, dé Ìsẹ́yìn, dé everywhere ní Ọ̀yọ́ State. Ìgbà tó máa kidnap, ìgbà tó ń ṣe fídíò, wọ́n ń fi aṣọ sí ẹ̀yìn igbó wọ̀nyẹn, so káwọn ọmọ Ọ̀yọ́ kọ́ má lè mọ̀ wípé ibi báyìí náà wà. Ẹ̀yin vigilante, ṣé kò sí vigilante lọ́yọ̀ọ́ ni? Mi ò lè wá kúrò lè joyè lé bàbá ẹ̀. Ẹ bá dúró de ìjọba, ṣé lẹ́yìn fún ara yín tẹ̀ ń sáyẹn gan, ẹ̀ tún padà kú.
Bẹ́ẹ̀ni.
Mi ì ṣépè.
Kò sí wọn bẹ́ẹ̀, confirm.
Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kú yẹn, tẹ́ bá dúró de ìjọba, ẹ̀yin vigilante, tẹ́ bá dúró de ìjọba yẹn, ṣé lẹ́yìn tẹ́ ẹ̀ fẹ́ kú yẹn, ẹ̀ ilé lẹ̀ wà tá a padà wá pa yín. Kì í ṣèpè, torí ó ti ń fara hàn wípé ogun ti wọlé tòyìn wá.
Face cream ẹ̀ náà wà.
Share.
Faramọ̀. Ọjọ́ kìíní àná òun lè ṣe mọ̀ wípé Mẹ̀sáyà ní Ìgbòho Òòṣà. Ẹnìkan tí Olódùmarè rán ní Ìgbòho Òòṣà, torí ọjọ́ kìíní àná tí Ìgbòho Òòṣà jáde, tí Ìgbòho Òòṣà ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń dá padà fún Ìgbòho Òòṣà bẹ́ni wípé ó ń wà nǹkan tá a jẹ ni. Ṣé kò yọ́lẹ̀? Ibo ló ti bẹ̀rẹ̀? Kì í ṣe state tiẹ̀ kọ́. Wọ́n bẹ́ orí tíṣà. Ẹ má gbàgbé o, assistant HM náà ní Ọ̀yọ́ ní ìjẹta, àwọn bandits yẹn náà tún pa á pé tó ló fẹ́ rescue àwọn ọmọ. Ó da tíṣà méjì tó ti kú. Ọmọ 4 years wà nínú àwọn tó kidnap, ọmọ 2 years wà nínú àwọn tó kidnap. Wọ́n kidnap tíṣà méje, wọ́n kidnap tíṣà méje, wọ́n kidnap bí àwọn ọmọ student 36. Èyí tó dàgbà jù is 13 years old. Ẹ̀dẹ̀ jòkó, ẹ̀dẹ̀ dákẹ́. Ìbà Gani Adams, ẹ̀dẹ̀ lẹ́gbàá pàṣẹ, ọ̀pá àṣẹ ìtìjú lẹ́gbàá.
Ẹ ẹ mi ò gbọ́. Ọ̀pá kí ló gbà? Ọ̀pá kí ló gbà?
Ọ̀pá àṣẹ ìtìjú.
Ok.
Ọ̀pá ìṣe ìtìjú.
Ló gbà, ó dà.
Kẹ́kọ̀ọ́ ṣàkà gbádá sọ́rùn kẹ́kọ̀ọ́ wọn lórí ara kẹ́dà bí àlùbọ́sà.
Kọ́ lọ party, kọ́ lọ party.
Kẹ́kọ̀ọ́ wọn lórí ara nìkan. Kò sí kankan tá mọ̀. Kẹ́ lọ sí Germany lẹ́yìn Amẹ́ríkà lọ́la, olówó ò fẹ́ kú, ṣùgbọ́n olówó lè gbé oyè ikú kọ́rùn. Ṣùgbọ́n kò fẹ́ kú. Ṣáyé la wà yìí? No! Ẹ wo ọdún tí tíṣà yẹn ti ń tíṣì bọ̀. Bàbá yẹn ń sọmọ kékeré o. Bàbá yẹn ti máa tó bí bàbá 60 something years.
Ẹ̀yin kò bóyá next year ni bàbá yẹn bá retire.
Ẹ wá tó ti ń ṣe tíṣà.
Bóyá next year lẹ́lẹ́lẹ́yìn bá retire.
Primary six tíṣà ni bàbá yẹn. Kó dẹ̀ tó lè máa tíṣì primary six, wá ti dé level kan. Ẹ wá wo àtìgbà tí bàbá yẹn ti ń bọ̀. Ẹ wá wo àsìkò tí àwọn Fúlàní wá pa sí. Téèyàn bá ń ṣàdúrà wípé ọkọ ọba, àdá ọba, kó má ṣàwọn lọ́wọ́, kó má ṣàwọn lẹ́sẹ̀, nǹkan tó ń sọ ní. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ̀yin vigilante Ọ̀ṣun, ẹ̀yin ọlọ́pàá Ọ̀ṣun, ẹ̀yin DP Ọ̀ṣun, ẹ má gbàgbé o pé Murphy Oníbẹ̀lẹ́nu ó wà lára àwọn tó wá bá Gumi ṣèpàdé ní ìlú Ìbàdàn. A sọ fún yín, àwọn ọmọ àlè ò lè ṣe kó má hùwà ọmọ àlè. Àwọn ọmọ ọkọ wọn máa padà gbé wa ọmọ ọkọ jáde. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná pé Fúlàní ló pọ̀ jù ní Ọ̀yọ́ State. Àwọn wèrè ọmọ àtiró, àwọn olórí burúkú má ṣàǹfààní. Wọ́n sọ fún mi kórè mi ò pé Ọ̀yọ́ tó jẹ́ pé tábàdà DNA test wọn sílẹ̀, èèyàn míì Fúlàní ló bá ìyá ẹ̀sùn.
Ẹ̀mẹ́ ló mo ti sọ̀rọ̀ yẹn lórí ètò.
Ọmọ Ọ̀yọ́ torí ẹran, èèyàn mi torí wàrà, èèyàn mi torí màálù, èèyàn mi torí bẹ́sẹ̀.
Wọ́n ti fi wàrà dé ìyàwó lóyún.
Tó ń gbà lọ́wọ́ ẹ̀. So ọmọ àlè ti dàpọ̀ mọ́ ọmọ ọkọ.
Yéè. Ẹ wá ra nǹkan tán.
Torí mo rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìwà ọmọ àlè gbáà oníkálukú wù nílùú Ọ̀yọ́. Ìwọ tó bá nídìí oògùn ọ̀sà, oògùn rheumatism, oògùn diabetes, oògùn ojú, oògùn kidney, ọ̀ tó nídìí babaláwo tó make sense, message mi. Ìwọ tó bá fẹ́ ra mọ́tò tó wà òkè, ìwọ kò jẹ́ kí n mọ̀, message mi. Ìwọ tó bá nídìí caterer tó gbádùn, ìwọ kò jẹ́ kí n mọ̀, message mi, ọkọ̀ comment pé caterer or mọ́tò, máa fún yín ní ibi tẹ́ ẹ lọ tó jẹ́ pé ẹ rí nǹkan yẹn tẹ́ẹ̀dẹ̀ láìpẹ́ tó dẹ̀ make sense. Ọmọ àlè ti dàpọ̀ mọ́mọ ọkọ lọ́yọ̀ọ́, kò wá yé wọn bá ṣe máa control. Ẹ wò yín o, àwọn àlejò tẹ́ ẹ gbà. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, bàbá wa láàfin, ṣe fẹ́ sọ pé yín ní ìpẹ́ríà àbí ṣé pẹ́ríà la pera yín àgbẹ̀ ìpẹ́rọ̀? Ẹ tí sọ kankan, ẹ tí jáde kẹ́kẹ́ àwọn ọmọ ogun jáde.
Ẹ nílùú Ọ̀yọ́, Aláàfin ò gbọ́, wọn gbọ́ pé kankan ń ṣẹlẹ̀.
Mi ò sọ fún yín lọ́jọ́ kìíní àná. Mo ní kẹ́ má tún jẹ́ kan padà wá gbadé yín lálẹ́ẹ̀kejì.
Tọ́ba ṣáà ti gbà kọ́dà padà sí Ìgbòho.
Ṣé oògùn ò ti dé?
Tọ́ba ti gbadé wọlé lẹ́ẹ̀kejì lọ́yọ̀ọ́, kọ́dà padà fáwọn tó ládé.
Ẹ pariwo lórí social media. Ṣé kò tán?
Ah, Nàìjíríà.
Ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá, ẹ padà ṣẹ̀sín. Àtẹ̀yìn o, àti gómìnà yín o, àti senator yín o, àtọ́ba o.
Ẹ ṣẹ̀sìn.
Ẹ̀sìn àwọ̀rò.
Ẹ ṣẹ̀sìn. Ah, ọjọ́ kìíní àná tí mo lọ sí Sẹ́yìn, Fúlàní dàbí omi nílùú Ìsẹ́yìn ni nínú ọkọ̀ Ìsẹ́yìn. Mo ní, "Hey!" Mo ní, "Hey!" Mo lọ sóko Ìsẹ́yìn, Fúlàní dàbí omi. Ah, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ padà ṣẹ̀sín lójú ẹ̀mí. Tíṣà, tíṣà òun ni the best. Tíṣà ló yẹ kó lówó jù ní gbogbo nǹkan láyé. Tíṣà àwọn lẹ́dẹ̀ ń fi ráre. Olódùmarè máa padà fi yín ráre gbẹ̀yìn ayé.
Àṣẹ.
Ẹ̀yin olórí burúkú olù.
Infallible 3 second setting
Wàá náà ní ṣépè.
Resists heat.
Ibo ló ti bọ̀ tó ní ṣépè?
Gbẹ̀yìn ayé, ẹ̀yin olórí burúkú.
Ibo ló ti bọ̀ tó ní ṣépè? Tó bá rò lọ títí títí títí, tó bá rò bọ̀, inú èèyàn á sì bàjẹ́. Èèyàn á dẹ̀ wá yàgbá yàbúyàbú, èpè á dẹ̀ wọ̀ wọ́n gbì. Wọ́n ti sọ mí délépè. Ẹ ọmọ ìyá àṣẹlẹ̀ ó délépè lọ́sàn-án gan. Ogun Nàìjíríà tún mi dá. Mo wá dẹni tó wá ń pariwo lórí social media, tó wá ranjú, tó wá rẹ, tó wá fẹ̀ fún lémi, tó jẹ́ pé n bá sọ̀rọ̀ bí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ yẹn ò ní gbọ́. Ogun Nàìjíríà sọ ó já ohùn mi yẹn fast fast. Mo wá di international sórí social media, torí mi gbọ́dọ̀ sọ pé olúwẹ̀ di wèrè sórí social media níbi tí ọ̀rọ̀ Nàìjíríà tó káyọ̀ lára dé. Àwọn tó wá làwọn ní power, ọ̀rọ̀ Nàìjíríà ò dùn wọ́n, wọn ò ríro, wọn ò ríro. Àwa tó wọ Nàìjíríà ń dùn, àwa gan-an là ń rí pé àwọn mẹ̀kúnnù tó wọ Nàìjíríà ń ká lára, àwọn náà fara káṣá nílùú Nàìjíríà. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ìyẹn ọmọ Yorùbá tàtà, kí la túmọ̀ tó máa ṣẹlẹ̀ next? Ìjẹ́ mo next plan àwọn Boko Haram? Ṣé mo next plan ni wọn? Eléyìí tó wá ṣe ìta ló mọ̀ pọ́ máa ṣe bẹ́ẹ̀? Ta ló mọ̀? Adẹ̀lá ló lórí. Gani Adams ní tí wọ́n bá ṣígun fóun, wọn ò lè ṣígun. Aláàfin Ọ̀yọ́, ẹ wò ó, better kẹ́ ṣígun fájá yín. Aláàfin Ọ̀yọ́, ẹ bá hashtag wọn, ẹ bá hashtag ayé àlùmọ̀rúfù, ẹ bá hashtag bàbá mi yẹn náà. Ó better kọ́ ètè ránṣẹ́ sáláàfin, káláàfin tètè ṣígun fájá wọn. Gani ti ní Aláàfin nìkan ló lè ṣígun fóun. Ogun dẹ̀ ti wọ̀lú Ọ̀yọ́, ogun tí kó wọn nílùú Ọ̀yọ́. Kógun má bá kó wọn lọ́yọ̀ọ́ lọ́ṣẹ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílùú Ọ̀yọ́. Ogun ti wá wọ Ọ̀yọ́ báyìí, kálàáfin tètè ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Láì jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ṣígun fún wọn, tí ogun wọlé tó ń kó wọn lọ, tó bá ti gbadé yín lẹ́lẹ́kejì, ẹ bá wa dá padà sí Gbòho, níbi tẹ́ ti lọ gbadé aládé tẹ́ fi ń ṣọlá, adé aládé tẹ́ gbà tẹ́ fi ń ṣe bàbá fún wa, ẹ dá padà síbi tẹ́ ti gbẹ. Má jẹ́ kí Fúlàní gbé lọ. Ṣé yí tí ogun bá tún wá padà wọ̀lú Ọ̀yọ́, Aláàfin, mo pẹ̀lú mo ẹ wo Lady K ló ń sọ̀rọ̀ o, mo pẹ̀lú ẹni tó máa wọ́ yín bí generator I better pass my neighbor lórí social media. Tí ogun bá tún wọ ìlú Ọ̀yọ́ yẹn, tí a bá tún gbọ́ pé ìṣẹ̀lẹ̀ burúkú wà, àwọn eléyìí tún ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, tí ẹ̀ tètè tú ajá ọdẹ yín sílẹ̀, ajá ogun yín sílẹ̀, tí ń ṣe Gani Adams, mi ní mi sọ ọ́, tí ẹ̀ bá tètè lọ tú ajá ọdẹ yín sílẹ̀, ajá ogun Gani Adams, ká tètè tú sílẹ̀, kó kó àwọn ọmọ ogun ẹ̀ síta, kó protect ìlú Ọ̀yọ́. Bí wọ́n ti protect ibi kankan nílẹ̀ Yorùbá, ó dáa kó protect ìlú Ọ̀yọ́. Àwọn èèyàn ní àlẹ́ díkè ìkànnì ẹ̀. Ẹ̀yin tẹ́ kì í ṣọmọ Ọ̀yọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má wò pé àlẹ́ díkè, ṣé Ọ̀yọ́ nìkan wà ní kí ajá ogun lọ protect ni? Ẹ má bínú, ibi tó ti fajá ogun jẹ nìyẹn. Àbí ojú gbogbo wa ló ṣe tí bá fi ní Aláàfin ló fòun jẹ Ààrẹ Ọ̀nà, Aláàfin ló sì tó bẹ̀ láti ṣígun fóun. Òun ló jẹ́ kí èmi náà sọ wípé kó protect ìlú Ọ̀yọ́. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé fẹ́ protect ìlú titi yín náà, ó better kẹ́yìn náà lọ yan Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣẹ́ríbi tó gun ayé Nàìjíríà dé, kì í ṣe ààrẹ ẹyọ kan ní ó protect ẹ̀. Gbogbo ibi tó bá ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ tètè lọ máa protect ilẹ̀ yín o. Ẹ̀yin tẹ́ bá ti jẹ, tètè lọ jẹ́ o, kẹ́ tètè káwọn ọmọ ogun sínú igbó. Ṣé yóò tó ń bọ̀ ilẹ̀ yìí? Ah!
Màmá rẹ́rìn gan, wàláì má rẹ́rìn, mi ò ní sunkún bànújẹ́, nítorí gbà yẹn lóhùn, inú mi ń dùn, ayọ̀ mi kún ní apá kan pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí tí mo rí lórí social media. Gbogbo àwọn blogger, speaker tí wọ́n lẹ́nu ló kó bá mi dé ìlú Àbújá, tí wọ́n pè mí ládòókù DSS, tó pè mí lẹ́lẹ́wọ̀n, olórí burúkú, gbogbo wọn sunkún kiri lórí social media ń sìn ní ohun tí àwa torí ẹ̀ ń pariwo wípé kó má bàa ṣẹlẹ̀ ní. Ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró nítorí ọjọ́ iwájú, kí Fúlàní má bàa máa dá ọgbẹ́ ọkàn burúkú sí wa lára. Ṣèbọn gbé ọkàn burúkú lọ́dá sílẹ̀. Ó yà mí lẹ́nu gan o. Èèyàn kan ní Boko Haram pa báyìí ní social media fẹ́ lana. Mark Zuckerberg gan mọ̀ pé yes, ọ̀fọ̀ ṣe Nàìjíríà. Kò sí orílẹ̀-èdè náà lọ́wọ́lọ́wọ́ táwa tí ó mọ̀ pé ọ̀fọ̀ burúkú ṣẹ̀ Nàìjíríà. Ṣé pé elénájì tẹ́lẹ̀ fi pariwo tó yìí nítorí pé wọ́n gé orí tíṣà? Tó bá jẹ́ gbà tó ti pa Dr. Abogode, gbogbo ẹnájì tẹ́lẹ̀ lórí social media sẹ́yìn èèyàn, ẹ̀yin màámi, bàbá mi lórí YouTube, Facebook ti fẹ́ lànà o, TikTok, Twitter, Instagram, gbogbo app báyìí. Ah, ẹ̀jẹ̀ máa yẹn lágbára yìí. Kẹ́tọ́ wo fírí báyìí máa ní, kẹ́tọ́ wo fírí báyìí máa ní. Ó ti ètò àwọn blogger onífúrákà tí wọ́n ń bú ẹ̀mí yìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tó sì jẹ́ pé kí Boko Haram má pa wá, gbogbo àwọn onífúrákà náà má ti dìde sá. Ẹjọ́ ẹ̀yin onífúrákà, ojú òní tìyìn. Ibi táwa bá ṣe dé ni wípé ká dá dúró kó má bàa pa wá. Ọdẹ ti pa wá báyìí, ẹ̀yin náà dẹ̀ ti rí báyìí tí ẹ ti gbé, ẹ̀yà máa gbé lọ, bá ṣe máa bọ́ nínú ìgbèkùn. Bóyá tí gbogbo wa bá tiẹ̀ come to sense nísìn, ta come together, bóyá àgbà ràn wá nínú ìgbèkùn èyí ta kò sí, bóyá àgbà àwọn èèyàn wa sílẹ̀ nínú ìlà yìí lo tí wọ́n wà yìí.